Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Lady K Ìfẹ́ Olúwa Show, the baby of Yorùbá Nation. Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́, according to the time tí mo bá dé bá yín. Èmi ọmọ yín náà ni mo tún gbé tuntun wá o, ọ̀rọ̀ ìṣítí tó ní agbára. Àní tó bá ti tásìkò àti ṣu fùrọ̀ máa là, òun ló dífá fún eléyìí tí mo gbé wá o. Àwọn bàbá wa ti ń jí o. Àwọn bàbá wa, wọ́n ti fi style style, wọ́n ti fi sọ̀rọ̀ sókè, nítorí pé kí ni kò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ẹ gbọ́, kò ní jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó ti ń jẹ́ kó yé everybody wọn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó ti ń bá wa tàn mọ́lẹ̀ sí i gbogbo ohun tó ṣókùnkùn táwọn ọba wa tí wọ́n fi fàyè gbá rẹ́dẹ̀rẹ́dẹ́ nílẹ̀ Yorùbá. Gbogbo ẹ̀ báyìí lọ́lọ́dùmarè tí ń bá wa tàn mọ́lẹ̀ sí o. Jẹ́jẹ́jẹ́ ni wàhálà máa jòkó tó máa lọ́ máa fà á. Nígbà tá à ń sọ fún èèyàn ọmọ Yorùbá wípé ẹ má sùn, ẹ jí, ẹ jí, ẹ má jẹ́ kó kó yín lẹ́rù, ẹ má jẹ́ kó yọ̀ yín jẹ mọ́, ẹ má jẹ́ kí wọ́n ṣe kí ni kí wọ́n yọ̀ yín jẹ mọ́ nílẹ̀ káàárọ̀ ojíire. Ẹ dìde, ẹ jà fúnra yín, ẹ sọ̀rọ̀ sókè, kó ní kálukú mọ ipò ẹ̀ láwùjọ. Ó dàbí péré là ń ṣe, ṣùgbọ́n inú mi wá dùn, ayọ̀ mi kún wípé àwọn bàbá wa tá a sọ nígbà yẹn lọ wípé wọn ò sọ̀rọ̀ sókè, wọ́n dá wa dá, wọn ò ṣe kankan, ọmọdé tí wá sọ̀rọ̀ sókè. Gbogbo ẹ̀yin ọba tẹ dúró lórí òtítọ́ ní ilẹ̀ Yorùbá, ikú ò ní pa yín. Gbogbo ẹ̀yin ọba tẹ dúró lórí òtítọ́, tí ẹ bá wọn sílẹ̀ yàbò sí, tí ẹ bá wọn jẹjẹkújẹ, ẹ jẹ́ wọ aṣọ wá kẹ́ lè rí aṣọ dáadáa. Ṣé máa rí dáadáa báyìí? Ẹ tí ẹ bá wọn jẹjẹkújẹ, tí ẹ bá wọn mumukúmu, ikú ò ní pa yín, àìsàn ò ní ṣe yín. Ọba Àwórì ti sọ̀rọ̀ o. Wọ́n ní ní Lagos State, kí wọ́n fún wọn ní ọmọ Àwórì tó jẹ governor ní Lagos State. Ṣé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, àwọn bàbá kan wà tó jẹ́ pé style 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 lọ́mọ máa fi ṣe kíni, lọ́mọ máa fi kọ́ méje. Ẹ má gbàgbé, ẹ̀yẹ yọ̀, ṣé mọ̀ wípé 2027 tí wọn ò tí ì mọ̀ irú ilẹ̀ tó máa mọ́ bá 2027, wọn ò tí ì mọ̀ bóyá kó tó di 2027 Ọlọ́run máa pa gbogbo Nàìjíríà run. Wọn ò tí ì mọ̀ ohun tó máa ṣẹlẹ̀ ní 2027. Àwọn olóṣèlú Nàìjíríà, wọ́n ti plan, especially Tinubu family, Jagaban, tí wọ́n sọ gbogbo ayé di family property wọn, tí wọ́n ní pẹ́pẹ́ ṣe pẹ́pẹ́ ṣẹ́ o. Ṣèyí Tinubu ló máa tún jẹ president, ló máa jẹ governor ní Lagos State ní 2027. Abẹ́ ẹ̀ tí gbọ́n ti yín, ẹ̀ tí rẹ̀ ní jáyé sí, ẹ̀ tí máa gbọ́ fìrìfìrì ẹ̀ wọ́n ti ya map ẹ̀ sílẹ̀, wọ́n ti wá foundation ẹ̀ kọ́kọ́ lélẹ̀ lórí lókù. Wọ́n ti ní Ṣèyí Tinubu ló máa jẹ governor Lagos State ní 2027. Ẹjọ́, torí Ọlọ́run, ṣọ́mọ Èkó ní Lérè Tinubu? Ṣèyí Tinubu, ṣọ́mọ Lagos State ni? Ọba Àwórì ti sọ̀rọ̀ sókè o. Ọba Àwórì ti gbéná wojú ẹkùn o. Bàbá ti sọ̀rọ̀, bàbá lálùbáríkà, bàbá dáadáa. Ọba Àwórì tẹnu bọ̀rọ̀. Wọ́n ní ní ìlú Èkó, ó dọmọ Àwórì mélòó tó ti jẹ́ governor? Meanwhile, Àwórì is part of Lagos State. Àwórì is part of Lagos State. Tó bá sọ̀rọ̀ ojú náà Lagos State, àwọn ọmọ Àwórì ni. Tó bá sọ̀rọ̀ part of àwọn tó di Lagos State mú, Àwórì pẹ̀lú. Ṣùgbọ́n látijọ́ tó ti ń jẹ governor, tó ti ń jẹ gbogbo ẹ̀ ní Lagos State, tó máa ní ẹ kíní kan of Lagos State, gov kíní kan of Lagos State, ọba Àwórì sọ wípé kò sẹ́ni tó jẹ́ o. Wọ́n lásìkò ti wá tó báyìí, àwọn ò gbàgbàkúgbà mọ́. Ní èyí tí mo sì lérò wípé bá ti fẹ́ kó rí lórí, kí gbogbo àwọn bàbá wa máa sọ̀rọ̀ sókè, kí oníkálukú jà fún ẹ̀tọ́ wọn, kó oníkálukú dúró sí ipò wọn, kí wọ́n ṣe ojúṣe wọn bó ti tọ́ àti bó ti yẹ, kó ní kálukú ṣe ojúṣe ẹ̀ bó ti tọ́ àti bó ti yẹ.
Bóyá tó bá tiẹ̀ lè máa ṣe bẹ́ẹ̀, bóyá ilẹ̀ Yorùbá máa gba òmìnira, bóyá ilẹ̀ Yorùbá máa settle, bóyá gbogbo ohun tó ń jà lọ́tún lọ́sì, bóyá ó máa lọ sópin ìgbàgbé. Gbogbo rògbòdìyàn lọ́tún lọ́sì níwá lẹ́yìn, gbogbo á lè lọ sí òpin ìgbàgbé. Gbogbo wàhálà yìí máa dópin ní ilẹ̀ káàárọ̀ ojíire. Èní ẹjọ́, ọ̀la ẹjọ́, ohun tí ò ń ṣe títí wọn kọ́ máa fagídí jẹ́ ẹjọ́. Gbogbo wa pátápátá la mọ̀ wípé Tinubu ò ń ṣọmọ Lagos State, ọmọ Ìrágbìjí ni. Tinubu jẹ governor Lagos State. Gbogbo àgbárígbábọ̀, gbogbo ogún wọn ní Lagos State, ìkáwọ́ President Bola Ahmed Tinubu ló wà. Wọ́n tún wá wò sùsùsùsù, a ṣẹ̀ṣẹ̀ mú 2025, àti mú 2026, àti mọ iye ẹni tó máa sùn tí ò ní jí, àti mọ iye ẹni tó máa kú sínú accident, àti mọ iye ẹni tí ìṣẹ̀lẹ̀ burúkú máa ṣẹlẹ̀ sí. Gbogbo wa là ń gbàdúrà pé kọ́ ló ń ṣàṣàlàbò lórí gbogbo wa pátápátá, kíbi kó má ṣẹlẹ̀ sí wa. Gbogbo wa là ń gbọ́wọ́ àdúrà sókè lára wẹ̀bẹ̀ sólódùmarè pé má jẹ́ kí bí ó ṣẹlẹ̀ sí wa o. Àwọn people yìí, wọn ò bá wa ní plan bí change ṣe máa dé báyé, bí àwọn èèyàn ṣe máa gbégbé ayé ìrọ̀rùn. The only thing tí wọ́n plan ní báwọn ṣe máa máa ní power, bí wọ́n ṣe máa máa ní orúkọ, bí wọ́n ṣe máa máa ní ipò, bí wọ́n ṣe máa máa ní owó. Òun ni gbogbo àwọn Nigeria politicians ni wọ́n fojoojúmọ́ ṣe. Àwọn Nigeria politicians, wọn ò dìde kó jókòó kí wọ́n sọ wípé yes, ẹ jẹ́ ká wá bí àyípadà rere ṣe máa dé bá àwọn èèyàn wa, bí àwọn èèyàn wa ṣe máa gbégbé ayé rọrùn. Wọn ò fi ijọ́ kan kí wọ́n fi gbèrú ẹ̀, wọn ò fi ijọ́ kan kí wọ́n fi ṣiṣẹ́ tọ́. Ṣé bá ṣe máa máa bá lọ ní àti ìparí 2025 kò tí dé lájì, àti 2024 ni wọ́n ti nà sí wọn ní Lagos State wípé Ṣèyí Tinubu ló máa jẹ governor of Lagos State ní 2027. Nísìnyí báyìí, ṣe wá wo ọba Àwórì ti gbẹnu sí mike, bàbá ti sọ̀rọ̀ sókè. Bàbá àníwáyé tí ọ̀rọ̀ gidi lẹ́ ń sọ. Ẹni tó bá sọ wípé ìsọkúsọ lẹ́ ń sọ, kálálẹ̀ kó jẹ́rú ẹni bẹ́ẹ̀ níyà. Gbogbo ẹ̀yin àgbààgbà, gbogbo ẹ̀yin ọba wa, tẹ́ bá ti dúró lórí òtítọ́, ẹni bá sọ wípé ó kù bí tẹ́ fẹ́ gbé gbà, káwọn onílẹ̀ máa fà wọ́n sọ́dọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up. Tá a bá ti rí àwọn bàbá wa tó bá ti sọ̀rọ̀ sókè, ẹ jẹ́ ká join us together pẹ̀lú wọn. Èyíkéyìí nínú àwọn bàbá wa tí wọ́n bá ti dúró sórí òtítọ́, tí wọ́n ti jáde gẹ́gẹ́ bí akọni, gbogbo wa la mọ̀ ọ̀rọ̀ location 419. Olótìtọ́ kò kí ń lẹ́ní, olótìtọ́ kì í pẹ́ láyé, olótìtọ́ kì í pẹ́ lórí ipò. Ẹ wá jẹ́ kí gbogbo wa pátápátá ká sowọ́pọ̀ pẹ̀lú àwọn bàbá wa tó bá ti dúró sórí òtítọ́, àwọn bàbá wa tí wọn ò bá ti bá wọn sí nídìí ìbàjẹ́. Ẹ jẹ́ ká continue láti máa pariwo Yorùbá nation, no going back. Yorùbá must go, Yorùbá must free from the bondage. Ẹ jẹ́ ká pariwo. Ẹ má látótónú ti pọ̀ jù, ẹ má lẹ́jọ́ ti pọ̀ jù. Ẹlòmíì, látìgbà tá a sì sọ ọ̀rọ̀ Yorùbá nation, kò wọ́ ní etí, kò wọ́ ní etí. Ẹlòmíì, bó ṣe ń gba bí wọlé ló ń gba bí jáde. Ṣùgbọ́n nínú ọdún ta lò tán yìí, gbogbo ìta tí ń sọ látìgbà tí ẹlòmíì ò kàkún, ẹlòmíì ni wọ́n jèrè àjèrè ọ̀pọ̀lọpọ̀ ní 2024, nígbà tí ìyà bá wọn mulẹ̀ bí ẹ̀gbẹ́ṣu, nígbà tá a bẹ̀rẹ̀ sí ní sọ fún wọn pé ṣótó àbí ọ̀tọ̀, ṣé àsọ fún yín tẹ́lẹ́jọ́ wá pọ̀? Ṣé àsọ fún yín tẹ́látótónu wá pọ̀? Ṣé àsọ fún yín tẹ́ ní data là ń jẹ, akọ̀ waste data yín ni àbọ̀ data wá rí? Ẹlòmíì ò rówó ra data, ẹlòmíì ò rówó subscribe. Ibẹ̀ ni ẹlòmíì ti ṣe. Now new year la tún kò sí. Ẹ fún wa ní plan gidi tí wọ́n ti ní fún gbogbo Nigerians fún 2025. Ẹ fún wa ní bọ́jẹ̀tì tí wọ́n ti kà pòkè o, 2025 o, Nigerian citizen o, nǹkan tá a máa gbé ṣe fún yín ni bẹ́ẹ̀ ṣe máa gbádùn ayé ni, gbogbo nǹkan tó wọ́n bó ṣe máa dọ̀pọ̀ rèé, gbogbo security tí ò sí bẹ́ẹ̀ everything ṣe máa wà rèé, bí gbogbo nǹkan ṣe máa change. Ẹ fún wa níbi tó ti sọ bẹ́ẹ̀. But wọ́n ń bọ́ síta ní gbogbo ìgbà, wọ́n campaign election, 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 election ló mú wọn lómi. Election ni wọ́n wà after. Wọ́n wà after ìṣerere ará ìlú, wọ́n wà after àlàáfíà ará ìlú, wọ́n wà after ìfọ̀kànbalẹ̀ ará ìlú, wọ́n wà after security ará ìlú. Ẹ̀ẹ́dẹ̀ máa sọ wípé ẹjọ́ ti pọ̀ jù, ẹjọ́, ẹjọ́, ẹjọ́.
Kábíyèsí Aláwórì tìlú Àwórì, ikú ò ní pa yín bàbá. Ọ̀rọ̀ yín mú yes ló jẹ́ kébì Lady K Ìfẹ́ Olúwa ṣògbé wá láti tún wá fi create awareness, láti wá jẹ́ kó yé àwọn èèyàn wípé àwọn tó ní Lagos State ti ń faríyá pé 2027 kò jọ, nothing like èèyàn kan ló fẹ́ ṣe. No more bàbá sọ pé for Lagos State, no more bàbá sọ pé. Ẹ jẹ́ káwọn Àwórì náà kí wọ́n ṣe kíni, kí wọ́n take over Lagos State. Ẹ bá wa gbóhùn sókè, kábíyèsí.
Tolórí tẹlẹ́mù wa, ká pera wa jọ. Àwọn kan lè wá ní níbì kan tá ò mọ̀.
Kọ́ wá láti Ràgbèjì.
Táwọn kan ò mọlé mọ́, táwọn máa là lé wa lórí.
Ẹ láti Ràgbèjì.
Ibi tá ń bá lọ yìí, tá a bá dìde, ká fi ká fi ohùn ṣe kan, ká fi ra wa ṣe kan, ká fi ọwọ́ sowọ́pọ̀, ká lè délẹ̀ lérí.
Ẹ bá wa ṣí ẹ̀.
For example, tẹ bá dé local government tí wọ́n bí ń sìn, ẹ̀ lè rọ́mọ Àwórì kan nípò kan pàtàkì kan bẹ̀.
Ṣẹ́gbọ́n.
Wọ́n ti fi òṣèlú ba gbogbo ẹ̀ jẹ́. Ẹ lè dá láwùsá sí kẹ́ pé kẹ́ sọ pé ẹ fẹ́ rí PS ọmọ Àwórì tàbí director. Wọ́n bá tiẹ̀ jọ́ ọmọ Àwórì, wọ́n máa mú àwọn tó máa sá pamọ́, wọn tó ní fẹ́ fira wọn hàn pọ́mọ Àwórì làwọn níbi tí wọ́n bá wọn dé. Torí tí wọ́n bá tán wọn ti rò pé táwọn bá sọ̀rọ̀, ó lè di níjọ́ kejì kan fún wọn kan sọ pé wọ́n yọ wọn kó mbẹ̀ nílùú bàbá wọn. Tó yẹ kó rí bẹ́ẹ̀?
Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn àtọ̀húnrè wá bí n tí mo sọ fún yín nígbà yẹn pé àgbàrá ló gbọ́ pọ̀lọpọ̀ wọn wá. Yes.
Kábíyèsí o, kábíyèsí o.
Ẹni bá dalẹ̀ abalẹ̀ lọ. Inú ilẹ̀ wa yìí ni wọ́n ti jẹ, ni wọ́n ti mu. Bóyá ní Ìkẹjà division náà dúró sí, bóyá Badagry division ni o, bóyá Ẹ̀pẹ́ ni o division ni o, bóyá Kòròdú division ni o, bóyá Lagos Island ni o náà dúró sí, ilẹ̀ Lagos State náà wà. Wọn wá lè bá wa jẹ tán, kán bá wa mu tán, kán tún máa jẹ ìjẹkújẹ, kán máa jẹun tán, kán máa fọwọ́ ipò nù wá lórí. Wọ́n tẹ̀ ń fi nù wá lórí. Gbogbo adẹ́jọ́kọ̀ à ń wò tá a bá sọ̀rọ̀ ẹ ní ẹ̀yin ọba, ẹ̀yin tí ò jọba, tí ò joyè náà, ó yẹ kẹ́yìn náà kẹ́ ẹ dá sí i, kí gbogbo àtọba àti joyè àti ọ̀tọ̀kùlú ní kájọ jókòó àti ẹ̀pàlejò sí àwa ìdíjì Lagos State. Ọ̀rọ̀ yìí kàn wá púpọ̀ jù. Àrífín lẹ́gbẹ̀ẹ́ láti 1999, ọmọ Àwórì mélòó ló ṣe governor?
Kò sí.
Tí wọ́n bá tún fún wa ní deputy governor, extra tire ló máa fi wọ́n ṣe. Ìdí eléyìí, èmi ń fi àsìkò yìí gba gbogbo anímọ̀ràn.
Wọ́n fọ́mọ láàyè.
Kí àjọ, kí àwa division márààrún yẹn, ó tẹ̀ yẹ ká ní meeting. Ẹ fọmọ láyè, ẹ jẹ́ kọ́mọ ṣe lè bàbẹ́ díẹ̀ tó nìkan nìkan o. Tí n bá ń fàwórí sọ, wọn lè má gbọ́. Kí n sọ ní Yorùbá kan lè má.
Díẹ̀ tó nínú kan nìkan. Ẹ bá mi ṣe kábíyèsí o. Ah, ojú wa ti làṣẹ. Ẹ bá mi ṣe gbòsàgbòsà fún kábíyèsí. Lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló lè yé, ọ̀mọ̀ràn ló lè mọ̀ ọ́. Lówe lówe là ń lùlù àgídìgbò, ọlọ́gbọ́n ló lè jó. Ó lẹ́tìkẹ́ ẹ̀yin èèyàn, ibo lóko yẹn lọ? Ah, in fact, ibo lóko yẹn ti dún? Ìjẹ́ oko tí kábíyèsí sọ yìí, ìjó yé àwọn ọmọ ọkọ ilẹ̀ Yorùbá? Kábíyèsí sọ òkò yẹn ní ìsọ ìṣítí fún gbogbo ọmọ Yorùbá pátá, kì í ṣe Àwórì nìkan. Kábíyèsí sọ òkò yẹn ní ìsọ tó yẹ kó ṣí gbogbo ọmọ Yorùbá níyè. Àwọn wo lọ̀gbàrá tó ń wá láti orírun míì tó wá ń yọ wá lẹ́nu ní ilẹ̀ Yorùbá? Ẹ̀yin èèyàn, ẹ bá mi ṣí ẹ̀. Ẹ̀yin tẹ́ bá mọ kábíyèsí, ẹ bá mi ṣàdúrà fún wọn pé mi Lady K, the baby of Yorùbá nation, mo ní wọ́n á fọwọ́ pawú, wọ́n á fèrègì jòbì, ìrùkẹ̀rẹ̀ á jẹjẹjá dókínì mọ́ wọn lọ́wọ́ láṣẹ àwọn tó nílẹ̀. Kì í ṣe Àwórì nìkan ló lọ́rọ̀ yìí, gbogbo ọmọ Yorùbá pátápátá ló ní. Gbogbo ilẹ̀ Yorùbá lọ́gbàrá tí ń ya wá tó wá ń yọ wá lẹ́nu. Tá lọ gbàrà? Fúlàní ò jẹ́ àgbàdàn, Fúlàní ò jẹ́ a lè jèrè oko mọ́, Fúlàní ò jẹ́ ká lè rìn ká yan fanda mọ́.
Ní ayé àtijọ́, èèyàn mélòó ló ń wọ mọ́tò lọ sí ìdálẹ̀? Ní ayé àtijọ́, èèyàn mélòó ló wọ mọ́tò lọ sí ìdálẹ̀? Kí ló ṣẹlẹ̀ sáyé ìsín? Wọ́n ní immunization ti dé, ọ̀làjú dé. Ọ̀làjú tó dé nísìn, ó dé sọ́wọ́ àgbàrá tó wá ń gbé wa lọ nílẹ̀ Yorùbá. Ọ̀làjú tó dé nísìn, òun làgbàrá Fúlàní tí ò jẹ́ kó nílé wa ó mì, tó sì jẹ́ wípé kò yẹ kó nílé wa ó gbà fún. Ọ̀làjú tó dé nísìn, òun lọ gbàrà tó kọ̀ wá from nowhere, tó wá là lé wa lọ́wọ́ ní ilẹ̀ bàbá títí wa. Ọ̀làjú tó dé nísìn, òun ló sọ rẹ̀ di ọ̀gbàrá tó wá ń fojoojúmọ́ kógun ja ilẹ̀ Yorùbá. Òkò tí kábíyèsí sọ yìí, wọ́n lò ní ìlò àwọn àgbà kọ́ ló ń jẹ́ kó túbọ̀ pẹ́ lórí àpèrè. Ọ̀rọ̀ ìṣítí ńlá gbáà ni fún gbogbo ọmọ Yorùbá wípé a tiẹ̀ lè rí ọba tó lè bọ́ síta níbi tí ìkóríta ta wà yìí. Ẹ gbọ́ ohun tó jáde lẹ́nu ara kábíyèsí. Bàbá ní ẹni tó bá ti sọ òtítọ́, wọ́n máa gbé e. Ṣé wọ́n parọ́ ni? Ṣe rí pé gbogbo àwọn bàbá wa lọ́mọ bó ṣe ń lọ? Ohun tí ò jẹ́ kọ́pọ̀lọpọ̀ wọn kó lè sòtítọ́, òun lẹ ṣẹ̀ṣẹ̀ gbọ́ yìí. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè, ká dúpẹ́ lọ́wọ́ onílẹ̀ tó túbọ̀ máa ti kábíyèsí lẹ́yìn, tí wọn ò fi ní ṣìṣe, tí wọn ò fi ní rí wọn mọ́. Bí ogun Nàìjíríà bí ò ṣe mú Sunday, kò ní mú yín. Ẹni tó bá ti lè dìde tó sọ òtítọ́, tó jàjà òtítọ́, wàhálà ni. Wọ́n ní tí wọ́n bá jàjà fún ọmọ Àwórì ní post kan ní Lagos State, extra tire ni. Yéé, it shock me. Wọ́n ní extra tire ni tí wọ́n bá fún ọmọ Àwórì ní post kan ní Lagos State, extra tire ni. Àwa tún wí tán, ẹ ṣe kíní kò dẹ́, ṣe kejì kò dẹ́, ṣe kẹrin kò dẹ́, ṣe gbogbo ẹ̀ kò dá, kò dá, kò dá. Ẹ tún wá ní pẹ́pẹ́sẹ́ pẹ́pẹ́sẹ́, family yìí ló tún máa jẹ governor ní 2027. Kí ló dé? Ṣẹ́yìn nìkan lọ́lọ́run ṣayé fún ni? Àwọn ọmọ kọlẹ̀ káàárọ̀ ojíire, àsìkò ti tó, ẹ jẹ́ ká bọ́ sí ipò ẹ̀tọ́ wa. Àwa nìmọ́lẹ̀ ògo adúláwọ̀, àwa nìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ẹ ké sálára, ẹ ké sájèrò, ẹ jẹ́ kó yé gbogbo àwọn ènìyàn wípé ìkóríta ta dé dúró, ìkóríta dìde kó jà fúnra ẹni. Kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀ ní dáadáa mọ́ ní Nàìjíríà. Nàìjíríà is gone. Kí irú kábíyèsí tó lè bọ́ síta wá sọ̀rọ̀, ẹni tí bàbá yẹn tún fèpè sí pẹ́ni tó bá dalẹ̀ lè á dà. Ẹ gbọ́ ohun tó jáde lẹ́nu bàbá yẹn. Kábíyèsí ní ìpele márààrún tó wà nílẹ̀ Àwórì kó jẹ́ káwọn fira àwọn ṣe ọ̀kan. Gbogbo ìpele tó wà ní ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká foríkorí, ká fikùnlukùn, ká sọ ra wa dọ̀kan, ká gba ìran wa. Ẹlẹ́yàmẹ̀yà ò lè yọ ìran wa lóko ẹrú o. Ẹ lọ wo púpọ̀ náà, àwọn tó ń jẹ̀jẹ̀ orí burúkú lórí social media, àwọn tó ń jàjà wèrè lábẹ́lẹ̀, ìran wọn ti tálíkà ní Nàìjíríà ju èkúté ṣọ́ọ̀ṣì lọ. Èkúté ṣọ́ọ̀ṣì gun ò tiẹ̀ tálíkà mọ́, because ó gba fẹ́fẹ́ àdúrà sára, ó tóbi. Ẹlòmíì níbi tàdúrà ti wọ̀ lára, tó ti gbàdúrà lọ, abùsọ̀lẹ̀ fà á, ìṣó ajábọ́ nìdí ẹ̀. Àwọn èkúté ṣọ́ọ̀ṣì, wọ́n á rí nǹkan fà símú, wọ́n á rí nǹkan fà símú. So ayé èkúté ṣọ́ọ̀ṣì ó sàn ju ayé ẹlòmíì lọ nílùú Nàìjíríà yẹn. Tí bá parọ́, ẹ mọ́ ọjà mi. Fídíò mi ò ní jẹ́ kó gùn, ṣùgbọ́n ẹ bá mi share ẹ̀. Mi ò ní jẹ data yín. Ajẹ́jẹ́jẹ́jẹ́ àkúkú yó, mi ì ní jẹ data yín, ṣùgbọ́n mo fẹ́ kí ọ̀rọ̀ ìṣítí tí kábíyèsí yìí sọ, mo fẹ́ kẹ́ bá mi gbé lọ. Ẹ jẹ́ kó yé gbogbo èèyàn pé ọba Àwórì ti sọ̀rọ̀. Ọba ìlú Àwórì, wọ́n ti sọ ògidì ọ̀rọ̀ jáde, wọ́n ti sọ̀rọ̀ ìṣítí fún gbogbo ọmọ Yorùbá. Èyí tí ọ̀gbàrá kó wa ní ilẹ̀ Yorùbá ti kú tó. Èyí táwọn kan wá from nowhere tó wá sọra wọn di mighty eagle, Tó wá sọra wọn di olórí ẹbí, olórí ayé sí ilẹ̀ Yorùbá, ó ti tó gẹ́. Tó bá jẹ́ pé ilẹ̀ Haúsá ní ìran Yorùbá ti lọ wùwàkíwà, ọmọ apá ọmọ Yorùbá yẹn lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ṣùgbọ́n ní ilẹ̀ Yorùbá, Fúlàní máa wùwàkíwà, wá ní kó máa gbé bọ̀ wá sàbújá láti lọ ṣe kíni? Wọ́n ṣe débi wípé wọ́n ní liver, wọ́n ní ìgboyà burúkú. Kò sí àrà tí wọn ò lè dá nílẹ̀ Yorùbá. Wọn ò dẹ̀ bí ìran Yorùbá dákú lọ dárò ẹ̀ lọ lọ́dọ̀ tiwọn. Ó fẹ́ kú àbò fẹ́ yè? Ó fẹ́ kú àbò fẹ́ yè? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dá ìran Yorùbá? Yorùbá, ẹ jí, ẹ má sùn. Ẹ jí, ẹ má sùn. Ẹ jẹ́ ká gbára wa lágbàtọ́. Ẹ jẹ́ ká fi ìmọ̀ ṣọ̀kan. Ẹ jẹ́ ká forí lórí, ká fi kùn lukùn. Gbogbo ẹ̀yin ládéládé pátápátá, ọ̀rọ̀ tí ọba Àwórì sọ yóò kọ ẹ̀yin náà. Gbogbo ọba ilẹ̀ Yorùbá, ẹ fira yín ṣọ̀kan. Gbogbo ọba tó wà nílẹ̀ káàárọ̀ òjíire, ṣe bẹ́ẹ̀ máa ń ṣe meeting of obas? Gbogbo ẹ̀yin ọba pátápátá, ẹ dá ìrùkẹ̀rẹ̀ yín jọ, ẹ fi múlẹ̀ láàrin ara yín. Ẹni bá dalẹ̀ kílẹ̀ dà. Ẹ bára yín ṣèpàdé dá kọ́kọ́ bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Ẹ bára yín ṣèpàdé dá kọ́kọ́ bí ìran Yorùbá ṣe máa bọ́ lóko ẹrú. Ọba ló yẹ kó máa fi councillor jẹ. Ọba ló lẹ́tọ̀ọ́ àti sọ wípé ó yẹ lọ dìbò fún lágbájá, ọmọ wa ni. Kì í ṣe governor ló máa wá fọba jẹ, kì í ṣe councillor ló máa wá gbọ́ pàṣẹ lọ́ba lọ́wọ́. Abomination ni. Gbogbo ohun táwa ń fight fún ni pé káṣẹ kó padà sẹ́nu ọba. Ọba ba lórí ohun gbogbo ni. Governor, senator, president, honourable, councillor àti extra tire tí kábíyèsí sọ, ọ yóò wọ́n síbẹ̀ ni. Redeem wọn máa lọ, Redeem wọn máa lọ. Wọ́n yọ̀ wọ́n síbẹ̀ ni. Wọ́n máa ṣe wàṣàwàṣàwàṣàwàṣà, ọdún wọn á pé. Current champion ni wọ́n. Current tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ òun ni wọ́n, not everlasting champion. Wọ́n wà bẹ́ẹ̀, wọ́n máa lọ ní títẹ́nà wọn bá ti pé, tí àsìkò wọn bá ti pé, wọ́n máa kángára wọn, wọ́n máa lọ. Ṣùgbọ́n ọba ilẹ̀ Yorùbá, bí ọba kò bá kú, ọba kò ní jẹ. Kọ́ ló túbọ̀ bá wa lọ́ra ẹ̀mí gbogbo ọba ilẹ̀ Yorùbá tó dúró lórí òtítọ́. Ẹ wo bàbá wa Aláàfin Ọ̀yọ́ tó wàjà. Ṣe mọye tí bàbá ṣe on throne? Bàbá ṣe 55 years on throne kan tó lọ. 55 or 53 lálàáfin Ọ̀yọ́ ṣe lórí oyè. Ṣe mọye governor tó ti jẹ bá wọn bẹ̀? Kí irú àwọn governor yẹn wá máa sọ fún ẹni tó wà ń bẹ̀, tó máa pẹ́ níbẹ̀, pé ó yá, dọ̀bálẹ̀ kó kí mi. Ẹ jẹ́ kí iye wa kó ṣí nílẹ̀ Yorùbá. Kí irú àwọn governor tó ti lọ, tó ti lọ, tó ti lọ, àsìkò tó wà bẹ́ẹ̀, kó wá máa sọ fún Aláàfin Ọ̀yọ́. Ṣó possible? Ṣó possible? Ṣé ohun tó dání? Gbogbo ẹ̀yin ọba tẹ́ ẹ̀ dọ̀bálẹ̀ fáwọn governor, orí burúkú ni, ẹ má bínú, kì í ṣe nǹkan gidi. Governor tẹ́ ẹ̀ dọ̀bálẹ̀ fún yẹn, ó máa lọ. Agbára ipò tó wà yẹn, ọ́fíìsì tó jókòó sí yẹn, ó máa lè jáde níjọ́ kan, wọ́n máa tilẹ̀kùn ọ́fíìsì yẹn, lòmí ló máa wọbẹ̀ níjọ́ kejì. Ibi tẹ́yìn wà, káwọn alálẹ̀ má jẹ́ ṣìṣe, kó má jẹ́ kẹ́ ṣìwàwù. Kò sẹ́ni tó máa gbé yín kúrò bẹ́ẹ̀. Everlasting. Ó dìgbà tó lọ́jọ́ bá dé, ó dìgbà tó Lódùmarè tó forí ẹwà tó dé yín ládé ọba, ó dìgbà tó bá ní kẹ́ ṣíwọ́ ṣẹ́ kúrò ní ayé, kẹ́ tó dìde níbẹ̀, kẹ́ tó dìde níbẹ̀. Tí Olódùmarè ò bá sọ wípé àsìkò tó, ẹ máa wà bẹ́ẹ̀ ni. Ẹ mọyì ọdún táwùjalẹ̀ ti lò ọ̀tọ̀, ẹ mọyì ọdún tálákè ti lò, ẹ mọyì governor tó ti jẹ bá wọn bẹ̀, ẹ mọyì ẹ̀. Òun la fi sọ fún yín wípé ẹ jẹ́ ká ṣe padà sẹ́nu ọba, ẹ jẹ́ ká bọ́ lọ́wọ́ àwọn àtọ̀wórìwá tó ń fìyà jẹ wá. Wọ́n Nàìjíríà tá wà, òun ló jẹ́ kí àwọn tó jẹ́ governor, president tó jẹ́ ọmọ Yorùbá, tó jẹ́ politician, òun ló jẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n ponú, kí wọ́n po ọ̀dà.
Tí ò jẹ́ kó mọ the right thing, tí wọ́n fi fi ojú ọlá ẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá gbolẹ̀. Wọ́n Nàìjíríà ló sọ wọ́n dàbẹ̀. Wọ́n Nàìjíríà ló sọ wọ́n dàbẹ̀, tí wọ́n fi fi ojú ọlá ẹ̀yìn ọba ilẹ̀ Yorùbá gbolẹ̀. Tí a bá dá dúró, tí ìran Yorùbá gba òmìnira, wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sìn, wọn ò tó bẹ́ẹ̀ tó bẹ́ẹ̀ sìn. Ṣùgbọ́n nítorí wọ́n ti bá ẹranko jẹ nílùú Nàìjíríà, wọ́n ti bá ẹranko mú, wọ́n kò wá dáwọ́ èèyàn bóra ní ẹ̀mí ẹranko ló gbénu wọn lọ́ ṣe ń gbàdọ̀bálẹ̀ yín ọba, lẹ́yìn ọba ṣe ń kúnlẹ̀. Ṣe bójú gbogbo wa ló ṣe? Tá a bá tiẹ̀ rí gbogbo ìtókù aṣáàrí tó nítorí ọ̀fìtòrí land tó kúnlẹ̀ sẹ́gbẹ̀ẹ́ governor, tí governor dẹ̀ lè sọ fún pé kábíyèsí, èèwọ̀, ẹ dìde, tí ò lè sọ bẹ́ẹ̀, tó wúlò ṣe báyìí, ókè, mò ń gbọ́ ẹ, títí títí tí tó nítorí fi sọ gbogbo ohun tó fẹ́ sọ, orí ìkúnlẹ̀ ló wà lẹ́gbẹ̀ẹ́ governor. Governor dẹ̀ jókòó balance báyìí, ó ló yá, I dey hear you, dey talk, dey talk. Yeah, I can't stop laughing. Ẹ bá mi share program yìí kó gbá kólékólé, educative lélẹ̀, akọ̀wá educate ara wa ni, akọ̀wá educate ara wa ni. Ojú gbogbo wa ló ṣe tí ẹbọra òwú fi sọ wípé ẹ dìde, ẹ jókòó fún àwọn orí adé ní ìwọ tó ti di ex, tó ti dológo àná. Ẹbọra òwú ti dológo àná, kò lè jẹ́ president mọ́ tí Jésù ó fi dé nílùú Nàìjíríà, bóyá tó bá lọ jẹ́ láàrin àwọn òkú ṣá. Ṣùgbọ́n nílùú Nàìjíríà, kò sí bó ṣe lè yí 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 yí, kò lè kọ́ Tinubu, kò lè kọ́ Ọbásanjọ́ mọ́. Kí ìwọ Ọbásanjọ́ ìwọ máa pàṣẹ fún ẹni tó jẹ́ wípé àwọn mọ̀gbà tó débẹ̀, wọ́n mọ̀gbà tó kúrò, ìwọ mọ̀gbà tó débẹ̀ ni ò mọ̀gbà tó máa kúrò bẹ́ẹ̀. Ó dìgbà tẹ́lẹ́dùmarè bá gba ẹ̀mí wọn, kó wá máa pèsè fún wọn pé ẹ dìde, ẹ jókòó. Àwọn náà dẹ̀ ṣe bí dagidi dagidi bọ̀dọ̀ dẹ̀, wọ́n dìde, wọ́n jókòó. What an insult! Tálàfin bá wà láyé, ṣẹ́ bọ́ra òwú tó ṣerú ẹ̀? Ojú gbogbo wa ló ṣe nígbà tí ẹ bọ́ra òwú, ẹ lọ gọ́gùn ẹ̀, tó lọ kí ọba Bíní, ó ṣí fìlà lórí, ó nà tán, ó nà gbalasa báyìí ni. Ó wà lórí social media ibi tó ti lọ kí Aláàfin Ọ̀yọ́, ó nà ó ni, kò ṣe ní kálàfin dọ̀bálẹ̀ kí òun torí òun wọlé dé. Kẹ máa wo tó sọ ayé dà, àwọn ọmọ àtọ̀wórìwà. Ẹbọra òwú fúnra rẹ̀ ṣe bá tọ̀wórìwà ni, ọ̀gbàrá ni. Ẹ bá mi ṣí ẹ̀ ṣó yìí, ọ̀gbàrá ni, ọmọ Yíbò ni, ó ṣọ̀wá ni, ló wá jọba lé wa lórí nílẹ̀ Yorùbá. Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká mú ọ̀rọ̀ àgbà lò, ká dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tó jẹ́ kí iye àwọn ọba wa máa bẹ̀rẹ̀ sí ní ṣí díẹ̀díẹ̀. Bí iye gbogbo wọn ṣe máa ṣí nìyẹn. Tí iye wọn bá wá ṣí tán, ẹ má jẹ́ ká dá wọn dá. Àwa náà láti ń pariwo pé àwọn ọba ìpẹ̀lẹ́ ni tó ń kó bá wa. Níwọ̀nba ìgbà tí iye wọn dẹ̀ ti ń ṣí one by one, ẹ má jẹ́ dá wọn dá o. Olódùmarè ò ní fi wá sílẹ̀, àwọn onílẹ̀ ò ní dẹ̀yìn lẹ́yìn wa. Ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Àní rí jù bẹ́ẹ̀ lọ lórí ètò Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá nation. Aṣọ ni mò ń tà, ẹ wá bá mi rajà. Gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ ṣe birthday, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ lọ party, mo máa ní àwọn aṣọ tó fine. Ṣẹ́rí tí ẹ bá ti pè mí wọ́ọ̀rọ̀ wọ̀ kẹ́ wo ọjà, ẹ ní mọ bó ṣe ń lọ. Àwọn tó rajà lọ́wọ́ mi ló lè ròyìn. By the time tẹ́ bá pè mí tán video call, tí bá bẹ̀rẹ̀ sí ní tú ọjà fún yín, ṣẹ́rí gbogbo àwọn sample tá a hang yìí, wàláì, ó kéré nínú àwọn ọjà tí mo ní. Wàláì, gbogbo àwọn eléyìí tá a fi ṣe sample yìí, tẹ́ bá gbọ́, ó kéré gan, ó kéré gan nínú àwọn ọjà tá a ní. Wàláì, wọ́n kéré gan nínú àwọn ọjà tá a ní, ó kéré gan. Ẹ gbà bí mo sọ fún yín, ó kéré gan. Tí bá bẹ̀rẹ̀ sí ní tú ọjà fún yín, mi ì tí rẹ̀ tó ra aṣọ ẹ. Ok, èèyàn kan ṣoṣo gbà tí mo ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ọjà ni wọ́n ra aṣọ èèyàn kan lọ́wọ́ mi. Èèyàn tó ra aṣọ tó kéré jù lọ máa ra méjì. Àwọn tó ra méjì gan tún padà wá, wọ́n tún wá bá mi rajà. Yes, mo ti réyàn tó ti ra aṣọ seven lẹ́ẹ̀kan náà, mo réyàn tó ra eight lẹ́ẹ̀kan náà, mo réyàn tó ra nine lẹ́ẹ̀kan náà. By the time tí wọ́n bẹ̀rẹ̀ sí ní tú ọjà fún yín, kò ń ro mí lójú. Tẹ bá pè mí video call, tẹ ready àti bá mi rajà, tẹ ti ready ni o, kì í ṣe yìí bá ń gbé pamọ́. Ẹjọ́ ẹ̀ ní sórí burúkú o, kò yí sí o àti máa ká Kò dẹ̀ ṣe kó kéèyàn kọ́ òun síbi kan, kò possible. So ẹ jọ, ẹ̀yin tẹ́ ti ready, àjọ ṣe video call, máa tún fún yín one by one báyìí, ẹ máa select. Ó ṣùọ̀. Ẹlòmíà ní àlédí kí owó aṣọ méjì ló wà lọ́wọ́ mi, owó aṣọ mẹ́ta ló wà lọ́wọ́ mi tí mo fẹ́ rà. Ó dáa, ẹ bá mi di mẹ́ta yẹn pamọ́, ẹ gbà owó yẹn lélẹ́yìí, màá pé yìí tó bá yá máa tún mú sí. Ẹ bá mi send gbogbo ẹ̀ papọ̀. Àìmọye èèyàn tó ń ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin dẹ̀ wá ra aṣọ tó dáa, aṣọ alálùbáríkà. Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ patronize mi, ẹ̀ ní wọ àkísà. Gbogbo ẹ̀yin tẹ́ bá patronize mi, ẹ̀ ní wọ àkísà, ẹ̀ ní wọ aṣọ èrí, ẹ̀ ní wọ aṣọ ẹ̀sín, ẹ̀ ní wọ aṣọ ẹlẹ́yà, ẹ̀ ní báwọn wọ aṣọ kórìíra láyé yín. Ẹ̀yin daddy, mo ní àwọn senator wears tó mú yes, àràtúrà. Mo dẹ̀ ní àwọn agbádá. Oh my God, I'm proud of myself when it comes to business aṣọ. Ikú ló mẹ́ja kákó. I'm proud of myself. Ẹ jẹ́ kọ́ ló ń ṣe ká ní shop. Ẹ̀yin gbáyà yìí lẹ́nu pé ah, níyẹn lè di kéyìí náà. Ee, kò mà sẹ́yìn ohun tọ́lọ́wọ́ lè ṣe o. Mo ní àwọn agbádá. Gbogbo ẹ̀yin daddy tẹ́ bá fẹ́ lọ sí party, tẹ́ nídìí àwọn agbádá, oh my God, complete. Kì í ṣe pé ẹ̀ṣẹ̀ máa wá aṣọ tẹ́ máa wọ̀ sísàlẹ̀ o. Kò ṣeé máa tú because tí máa tú yẹyẹyẹ kíká, mi ò dẹ̀ fẹ́ kó stain. Mo ní àwọn agbádá tó jiná. Ẹgbẹ́ bá mi ṣí ẹ̀ ní sórí burúkú, èkúta oníwọṣẹ́ yé. Àwọn agbádá tẹ́ lè lò lọ wedding, ẹ lè lọ wọ̀ lọ sí birthday, ẹ lè wọ̀ lọ sí burial arúgbó, ẹ lè wọ̀ lọ síbi ìṣílé. Kò sí party tẹ́ lè wọ̀ lọ. Àwọn agbádá tí ẹ bá rí ohun tó wà níwájú ẹ̀, ah, kábíyèsí o. Ká lọ́kùnrin ni mí ni, màá kàn máa wọ̀ wọ́n, màá kàn máa fi ya fọ́tò, màá kàn máa post ẹ̀ ni, màá máa fi polówó. Ọ̀tọ́ lọ́run ti ṣe pẹlẹbẹ ló gbé síbẹ̀. So gbogbo ẹ̀yin daddy mi, ẹ̀yin mummy mi, ẹ wá ra aṣọ wọn láṣọ tẹ̀lé ra. Ẹ̀yin mummy, irú aṣọ wo lẹ fẹ́? Ẹ name it, tó jẹ́ àwọn latest in town tó ready lọ́wọ́, ẹ máa bọ̀ wá. Ṣé lace ni, àbá àǹkárá, àbí damask, àbófì, àbí jacket, àbí ṣòkòtò àtẹ̀wù? Ẹ wọ́n ní ẹyẹ ṣe sọ fún mi. Àbá àǹkárá oríṣi méjì, àbá àǹkárá mix with lace, ẹ pè mí. Àbáwọn pure àǹkárá alone, ẹ àwọn àǹkárá tó jiná, àwọn àǹkárá tó mú yes, I have them. Ṣó ní stone lẹ́fẹ̀ẹ́ dàbí tí ò tẹ̀ ní stone, tó jẹ́ pé àǹkárá yẹn nìkan lọ́kàn fi rọra gbẹ́ fine kaftan, àbá àǹkárá with aṣọ òkè tó fi gbẹ́ kaftan, àbí búbù? Oh, kó má dàbí ẹnu, ẹ pè mí kẹ́ lè mọ bó ṣe lọ, bó ṣe jẹ́ nìyẹn. Lady K Ìfẹ́ Olúwaṣọ, kò síbi tí mi ò kí send ọjà sí. Anywhere, máa bá yín post ẹ̀. Anywhere, máa post ẹ̀ fún yín, máa dẹ̀ sọjọ́ tó máa dọ́dọ̀ yín. Mo ti mọ ẹnu ẹ̀ sí, mo ti mọ owó ẹ̀. Màá sọ fún yín ìjọba ẹ̀, ó máa débẹ̀, ó dẹ̀ máa débẹ̀, kò ní yẹ̀. Èmi gan ni màá ti máa fi fóònù pè yín láàárọ̀ pàṣọ yín máa délé ni o, ó máa kàn yín lára lé ni o. So bó ṣe jẹ́ nìyẹn. Ṣe gan, mo dúpẹ́. Mo dẹ̀ láwọn jewelries, mo láwọn white lace fóbìnrin, mo dẹ̀ láwọn white senators fọkùnrin. Ẹ̀yin daddy tẹ́ bá fẹ́ lọ sí party, tẹ́ wọ́n pàṣọ white lẹ fẹ́ lò lọ, mo láwọn white white tó jẹ́ something like this, tó jẹ́ short hand báyìí, tó jẹ́ white, tó dẹ̀ fine with fine design. Mo ní tó yẹ pé máa ra gẹ fìlà tó bá mú ní party tẹ̀ lọ, ẹ máa ra gẹ̀ sí ẹnì kan lọ. Fìlà tó bá mú, ẹ ra gẹ̀ nǹkan yìí sí ẹ kẹ yọ ságbó kọ́ wò báyìí pé yé ọkùnrin rèé tó dúró eré ẹ kẹ́yìn daddy mi kẹ́ look handsome ju ti tẹ́lẹ̀ lọ. So bó ṣe jẹ́ nìyẹn. Mo dẹ̀ láwọn celebrity gown, àdìrẹ. Tá a bá sọ wípé celebrity gown, this is what they call celebrity gown. Àdìrẹ ni wọ́n. You can also google it. Oh, colour ilé má jẹ́ kẹ́ tètè understand ẹ̀. Ẹ jẹ́ mú colour wá, colour tó common, colour ilé kò common. Àdìrẹ ni o. This is what they call celebrity gown. Celebrity, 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 cele cele. Ẹ ìtọ́ bá ti pè, ẹ pè dáadáa. Mi mọ rí pè, mi mọ rí pè. Ẹlòmíà wò pé àwọn bí Lady K ṣe pronounce celebrity, ṣé mo mọ rí pè ní? Nígbà tí ìdẹ̀ mọ rí pè kọ́, ṣé màá torí ẹ̀mí ní sọ̀rọ̀? Wọn fi rírí awó báǹkì, àbọ̀ fi gbowó báǹkì ẹ̀.
Ẹlòmíràn ní, "Ah, lady yóò mọ kò mọ nǹkan pronounce." Nígbà tí màá ti mọ rí pé ṣé mo wá fẹ́ para mi ni? Eh? I go kill myself? I no go kill myself o. Ẹ jọ, mo ti bá mọ̀ pé màá mọ̀, màá pé nígbà mo pe celebrity ẹ̀ tí mo fẹ́ sọ. So gba àwọn celebrity gown ó wà, ẹ gbá mi láago. Ẹ má bínú pé mi ò mọ wípé má padà síléèwé. Owó nìyí, colour ilẹ̀ máa fi tètè pick. Ẹ̀yin tẹ́ bá mọ celebrity gown àdìrẹ, colour tẹ́ bá fi pick nìyí. Ẹ máa wò pé mi ò jókòó, kò kú sí ohun tó mú mi sí lè dìde. Ẹ jẹ́ n dìde, kò sí ohun tó ṣe mí. Òun nìyí, ṣe ti rí eléyìí báyìí sí two colour ni, almost three colour sef, tó tún ní brown. Ṣe ti rí ìmí wà tí ó ní brown yìí o, tó jẹ́ white and blue. Ìmí wà, ẹ jẹ́ n sún sẹ́yìn. Ah, space máa ń ṣòjòrò, mò ń bọ̀. Ẹ jẹ́ n sún kámẹ́rà mi sẹ́yìn, space máa ń ṣòjòrò wá. Ṣẹ́ ti rí? Very beautiful. Another one wà o, tẹ́ bá fẹ́ tó ní brown lára ẹ̀. Ṣẹ́ ti rí? Ó wà ní colour colour lóríṣiríṣi, bẹ́ẹ̀ bá ṣe fẹ́ sí mi. A ní wọ́n bí ó pọ̀, ó pọ̀, ó yapa. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ̀yẹn ṣáà ti pé Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Anyone tẹ́ bá ti fẹ́ wà available. Bákan náà dé làwọn jewelries wà tẹ́ lè lò. Mo láwọn jewelries set tó fine dáadáa. A dẹ̀ ń ta spiritual items, so many things là ń tà bíbá. So at African food náà, ẹ patronize Baby of Yorùbá Nation. Ẹni nìkan ṣayé yín, mi ò ní wá yín tì, ojú òní tí yín bí òní dé báyìí. Ẹ ṣeun gan. Ẹ má wàá gbàgbé láti subscribe sí YouTube channel mi, kẹ́ bá mi tẹ notification bell, kẹ́ dẹ̀ bá wa share. Ṣẹ́rẹ́ àwọn Yorùbá ńláńlá tí kábíyèsí lò ní fídíò yẹn, ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ lọ, kó máa operate lọ. Àwọn kan ò lè wá from nowhere kó wá gbalẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Àwọn kan ò lè wá from nowhere kó sọ̀rọ̀ àwọn dọ̀gbàrà, kó wá máa gbé wa lọ, kó wá máa là lé wa lọ́wọ́. Ẹ jọ, ẹ jẹ́ kó máa roll, kó máa lọ bẹ́ẹ̀. Ojú òní tiwa. Yorùbá Nation, no going back. Ẹ ṣeun, ire o.